Àǹtí Ṣeun, ọmọbìnrin ìyàwó Ṣeun yìí ló bá dorí kodò, ó wojú ọkọ ẹ̀. Ṣeun ti look away. Ó ní òun ò lóun ò dáríjì ẹ̀, tó o bá ti gbà òun àti ẹ̀ divorce, kóun lè fẹ́ lady yìí. Táwọn bá owó kó ọ̀nà norms, ìwọ ti níwèé, àwọn ti jọ níwèé, so káwọn divorce ara wọn. Òun dè promise ẹ pé òun tòun o, òun máa mú ìlérí òun ṣẹ fún ẹ. Tí òun bá ti lè gbé ọmọbìnrin wọlé tó ti dé ọ̀hún, tóun ti ṣe document ẹ̀ fún, gbogbo ìgbà táwọn bá ṣe document, òun ò ní fi ẹ́ sílẹ̀. Tóun dẹ̀ yanjú ẹ̀ fún, tí wọ́n dẹ̀ bá yanjú ẹ̀ tó ṣe kíní tán, òun máa divorce ẹ̀ padà, òun máa dẹ̀ fẹ́, òun máa wá fẹ́ ò padà. But pending that time, àwọn àti ẹ o, àwọn àjọ máa gbé náà ni. Pé this lady will remain other woman in my life. Tí o bá ti gbà. Àmọ́ tó o bá ti gbà, á jẹ́ wípé kó ní kálukú pín gàárì ẹ̀ máa lọ. Mi ò lè fi àwọn ọmọ mi sílẹ̀ kí ìyà máa jẹ wọ́n. And second, èmi ni mo bí first born ẹ o. Èmi ni mo bí o. Bẹ́ẹ̀ ni, ọmọ mi ni. Èmi ni mo bí Mọ́rẹ́níkejì. Gbogbo wa dákẹ́ rọ́rọ́. Gbogbo wa dákẹ́ rọ́rọ́, gbogbo nǹkan dákẹ́ rọ́rọ́rọ́rọ́. Ó dà, tí èèyàn bá ta omi sílẹ̀ tí ń báyìí, èèyàn á gbúròó ẹ̀. Ó dìde, ó bọ́ síta. Èmi ti rò bó ti lọ ni. Mo béèrè pé wọ́n jẹ́ ká jẹun. Bó ṣe bọ́ síta, bàbá mi wá wojú Ṣeun. Ó ní take it easy fún un. Gbogbo obìnrin ni ò kí ń fẹ́rogún o. Àmọ́ látàrí nǹkan tó ṣẹlẹ̀, torí a ti sọ gbogbo story bí nǹkan ṣe ṣẹlẹ̀, a sọ fún daddy mi, everything a ti sọ fún wọn, mummy mi ti bẹ̀ mí, so mo gbé kúrò lọ́kàn. Wọ́n ní gbogbo obìnrin ni o. Ó ṣàrẹ̀ ń tẹ́ a pè ní ìsìn tó yẹ kó inú ẹ̀ máa dùn pé mo rí ọmọ mi tí mo ti ń sọ fún láti jọ́ yìí. Inú ẹ̀ ò dùn, wo nǹkan tó ń bá mi sọ. Wájú nǹkan tó ń sọ, mo mọ̀ pé obìnrin lẹ wá, ẹ fi wálẹ̀ sílé, ẹ ṣe kíní kan. Ṣé ibi ló ń pa wọ́n lé ni? Àbí kí ni? Ó pè é kí n wá níbẹ̀ káwọn ọlọ́pàá mú mi, ó máa pòyì police station ju kí n wá níbi tó safe lọ. Torí pé ó ti gbọ́ wípé mo ti rí ọmọ mi pẹ̀lú ìyá ẹ̀. Sórí báyìí, àtúrí kan ṣe nǹkan lọ́lọ́run o. Take it easy fún ní time. Daddy kò sí time. Next week ló yẹ ká máa lọ sí Canada padà. Bó dẹ̀ ṣe wà yẹn, tí n bá dé Canada, à ní dojú síbi kankan náà. Kò ní rí mi mọ́ ni. Ṣé wọ́n bá mú fóònù, ló bá pe nìkan, ló bá ń béèrè ọ̀rọ̀ nípa bí òun ṣe lè ṣe processing lára àwọn ọmọ òun, ọmọ òun mẹ́rin, so pẹ̀lú ìyàwó òun. Ìdí kan ní, ah, yes, ìyàwó mi kejì, mo ní ìyàwó kejì, ìdí kan wá jọ ń sọ̀rọ̀. Bá ní, wọ́n ṣàjọ ń sọ ọgbọ́n, wọ́n tó jọ ń sọ, ẹ, báwo ni wọ́n ṣe máa ṣe, báwo ni document yẹn. Àṣé ìyàwó Ṣeun lọ sínú mọ́tò ni. Ó lọ gbórí lé steering, ó ń ronú. Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni tó kù fún Ṣeun níyà, wọ́n bá wọlé dé. Ah, mummy, ta ló júwe fún yín? Báwo lẹ ṣe mọ bíbà? Ah, kíní kan. Ah, ẹ rò bí àmì ò ní mọ̀ ni. Mo mọ̀, mo mọ̀. Ìyàwó Ṣeun ló sọ fún mi. Òun ló pè mí, ló ní kí n máa bọ̀. Wípé òun máa para òun. Mo dẹ̀ ti bá nu mọ́tò. Bá nu mọ́tò. Kí ló ṣe tó fi para ẹ̀? Ah, ó ní ó wà nínú mọ́tò, òun mọ́tò ló ti ń pè mí. So ìgbà tí mo dé, ó send address sí mi. Inú mọ́tò náà ló wà o. Kíní kan o. Ìgbà tí àwọn ń bọ̀, àwọn mú ọmọ wọn ọkùnrin lọ́wọ́, last born wọn ọkùnrin, wọ́n mú dání. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Adé ní mọ́tò, ó tilẹ̀kùn mọ́tò, ó lóun máa para òun ní, òun máa para òun ní. Ṣeun, promise me, promise me you follow me to Canada. Kíní kan. Ṣeun ní, para ẹ, tó bá para ẹ, ó yá, bring my phone, jẹ́ kí n ṣe fídíò, kó lè mọ̀ pé èmi kọ́ ni mo pa ẹ́. Èmi kọ́ ni mo pé ìwọ ló fẹ́ para ẹ, para ẹ. Àlélẹ́ yìí sẹ́, no going back. Gbogbo àwọn tó máa ń dá ní Canada ló pé tí wàá sọ pé wàá ṣe nǹkan báyìí fún ẹ, wàá sọ pé èmi ni mo ṣe fún ẹ, tí wàá mọ̀ pé ìlú òǹlù kó má lọ pa mí, ìlú òǹlù kó má lọ para ẹ sí mi lọ́rùn. Ṣé ní báyìí báyìí tó o bá kú, wọ́n máa wá sin ẹ ni, torí mi ò dọ́dọ̀ ẹ, Mi ò débẹ̀, mi ò ṣe mọ̀dẹ̀ di wàhálà nú. Ìpátùkù kọ̀, ṣọ́ọ̀ṣì bí wa papọ̀ ni. Ṣé wọn gbà tán bí mi náà bí ẹni? Ṣé ayéra wa la fẹ́ra wa? Kò dẹ̀ wọ́n mọ́ ní òde máa bá tì ẹ lọ. Ó fẹ́ kú sí mi lọ́rùn, ó kú náà nìyẹn, ó kú ó kú gbé. Wọ́n sọ pé ẹ má worry, wọ́n máa tẹ̀lé yín lọ. Ẹ má worry, wọ́n máa tẹ̀lé yín lọ. Ẹ ṣáà ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Gbogbo àwọn yòókù. Daddy mi gan ní pé kí n filẹ̀ pé drama queen ni. Wọ́n ti ní kí mummy mi wọlé. Ẹ mọ̀ pé ara wọn ò yá. Daddy mi ti dúró sí mummy mi nínú ilé. Gbogbo pet tó kó fún mummy mi látijọ́ yìí, wọ́n á fún wọn ní ìsìn. Èmi mo ṣáà wà ńbẹ̀, Ṣeun náà wà ńbẹ̀, Ṣeun ṣe fídíò. Èmi ni mo wà ńbẹ̀ tí mò ń pet ẹ̀, tí mò ń bẹ̀ kó jọ̀ọ́ kó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn. Nígbà tó ṣílẹ̀kùn báyìí, ó kàn dì mọ́ mi ni. Ó ní òun ò mọ bóun ṣe fẹ́ ṣe. Àǹtí Táyé, ẹ gbà mí, mi ò plan eléyìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi. Mo ní kó jẹ́ ká wọlé. Nígbà tá a wọlé, mo kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì. Mo bẹ Ṣeun. Mo ní mo ó ṣáà ti sanwó orí mi, bó ò tiẹ̀ sí nígbà tí wọ́n san. Mo gbà. Ẹni tó kù fún Ṣeun níyà. Àwọn náà wà ńbẹ̀ o, wọ́n ń bẹ̀ o, wọ́n ń bẹ̀ o. Gbogbo wa wọlé. Nígbà tá a wọlé, mo bẹ Ṣeun kó máa tẹ̀lé wọn lọ. Kó má divorce wọn. Wípé ṣebí surname ẹ̀ làwọn ọmọ mi ń jẹ́. Òun ló dẹ̀ bí wọn. Kó wá máa mú àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní mi ò mind, màá dúró sí Nàìjíríà. Tó bá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó bá wà lọ́hùn yẹn, mo mọ̀ pé òun ò ní gbà kéèyàn kan ṣe nǹkan burúkú fún ọmọ ẹ̀. Mo ní àmọ́, Sister Lágbájá, eléyìí tó ti lọ ti lọ o. Nítorí pé mo gbà pé ẹ̀yin kọ́ lẹ ṣe. Mo dẹ̀ gbà wípé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú obìnrin. Ẹni tí ò bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí, kò lè sọ pé òun ò lè ṣe irú ẹ̀. Torí ẹ̀ mo ṣe dáríjì yín o. Tí n bá rí tẹ́ ẹ nawọ́ ibi sáwọn ọmọ mi, spiritual, physical, ẹ máa mọ̀ wípé mo kò dáwọ́ bóra ní ẹranko lèmi náà. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí kékeré ni o. I am mad inside. But mo kàn fi yín lẹ̀ ni. Àwọn ọmọ yìí, àwọn ọmọ yín náà ni o. Àwọn ọmọ yín náà ni. Tẹ̀tẹ̀, ọjọ́ tí mo tiẹ̀ ti ń fẹ́ Ṣeun, ṣé mo fún yín problem rí? Ṣé mo dààmú yín rí ni? Mi ì dààmú yín rí now. Bí mo ṣe ń sọ eléyìí, omi ń bọ́lẹ̀ lójú mi. I am not strong. Torí mo mọ̀ wípé tí Ṣeun ṣe ń tẹ̀lé lọ Canada yẹn, ó lè má wálé mọ́ títí ayérayé. Àmọ́ Ṣeun fi mí lọ́kàn balẹ̀ pé kí n má worry, òun á máa wálé. Ìgbà tá a sọ eléyìí tán, mo ní kó máa lọ, pé Ṣeun máa wá bá lótẹ́ẹ̀lì. Mo ní okay. Mummy yẹn wọ́n tẹ̀lé lọ. Wọ́n láwọn á padà wá torí alọ́rọ̀. Wọ́n rí bàbá mi, wọ́n kí bàbá mi. Wọ́n ní a máa tún ìgbéyàwó ṣe o. Kí Ṣeun tó lọ yìí náà ni. Ṣeun lọ ní next week. A dẹ̀ fẹ́ tún ìgbéyàwó ṣe. Okay. Wọ́n tẹ̀lé ìyàwó Ṣeun lọ. Wọ́n lọ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Bàbá mi náà sọ fún Ṣeun pé kó wá tún ìyàwó ṣe o. Báwọn fẹ́ ṣàdúrà fún un. Báwọn ò tọrọ kankan lọ́wọ́ ẹ o. Pé àmọ́ kó wá káwọn ṣàdúrà fún wọn. Bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ọmọ wọn pè wọ́n, ìyẹn ọmọ bàbá mi. Daddy mi gbọ́ kí ló ṣẹlẹ̀. Mummy pè mí nísìnyí. Wọ́n ní ẹ ti lọ bá yà, lọ bá mummy, I don't know pé ìyá ilé yín kan ti lọ bá kíní kan. Mummy kan sunkún ni. Daddy, ibo lẹ wà? Ẹ̀yin náà ẹ sọ bí tẹ́ ẹ wà, ẹ wálé. Ẹni má dá bàbá ẹ lóhùn. Má dá ìyá ẹ lóhùn. Mò ń bọ̀ o. A tó dé nísìnyí. Bàbá mi sọ fún ìyá mi pé òun á padà wá. Ó jẹ́ kóun lọ. Bàbá mi ti wẹ̀ o. Kódà Ṣeun ti fún wọn ní shirt pẹ̀lú short knicker kan. Bàbá mi ti wẹ̀. Aṣọ wọn tó wà, mo ti bá wọn fọ̀. Mo ti bá yẹn sọ̀rọ̀ lọ, aṣọ ti gbẹ. Bá wọn ká. Wọ́n ní àwọn lọ Badagry láti lọ sọ fún àbúrò àwọn. Táwọn bá ti yanjú ẹ̀ tán, àwọn á lọ sí ilé. Àwọn á lọ sọ fún ìyàwó àwọn bó ṣe ṣẹlẹ̀ wípé kí ìyá mi ní sùúrù o, kí ìyá mi má wulẹ̀ ronú o. Bàbá mi ṣe bẹ́ẹ̀. Nígbà tí bàbá mi délé, ó tó bí ọjọ́ kejì ni, nọ́mbà kan bá pe ìyá mi. Ló bá ní olórí burúkú, èmi kọ́ mo lé ẹ kúrò nílé ọkọ o. Ah, ọkọ mi kò jẹ́ ń gbádùn. Ó láfiwọ́, àfiwọ́, ó rùn yẹn dáadáa. Èmi kọ́ mo lé ẹ kúrò nílé ọkọ, má bá ayé mi jẹ́ o. Wàhálà wo tún leléyìí báyìí nítorí Ọlọ́run. Ah, mummy mi ò láwọn fẹ́ fẹ́ bàbá mi padà. Ká tún ló tún wá dé báyìí tó yẹ kí kinní yìí ò end báyìí, ó tún ti dé o.